أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين ومن اهتدى بهداه وسار على نهجه إلى يوم الدين وبعد. أيها الإخوة، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ náà kó máa jẹ́ tàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ títí dórí àwọn ẹni rẹ̀ ní àpapọ̀. A sì bẹ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ramadan tí a wọ̀ yìí náà, kọ́lọ́run Ọba kó jọ̀ọ́ tù wá lára, kó má fi ní wá lára, kó lò ní sábàbí ìdẹ̀kùn àti ìtúsílẹ̀ fún wa lọ́wọ́ coronavirus tí ó ń bá ilé àtòkò jà yìí. A sì bẹ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó ṣe àmójúkúrò fún ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run Ọba kó wá pèsè tí a fi gba àwẹ̀ Ramadan yìí, kọ́lọ́run Ọba kó pèsè rẹ̀ fún wa. Gbogbo eléyìí tá a bá wá ń ṣe ń bẹ̀, kọ́lọ́run Ọba kó gbà ní ọwọ́ wa. Eléyìí tí a ṣe tí ó ba iṣẹ́ wa jẹ́ nínú oṣù Ramadan yìí, kí Ọlọ́run Ọba kó gbé jìnnà sí wa. Eléyìí òun náà ni àdúà ní kékeré. Bákan náà, láì tún ní gbàgbé àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa tọ́lọ́run bá ti ní kí àkókò tí wọ́n tó látara sábà wa coronavirus yìí, kí Ọlọ́run bá kó lò ní sábàbí kàfárọ̀, kó lò ní sábàbí àmójúkúrò fún wọn, ẹni àṣà ìṣàforíjìn ìpẹ̀ṣẹ̀ rẹ̀, kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ogun àti ó mú náà, kí Ọlọ́run bá kó bá wa fún wọn lálàáfíà ara. Àwọn tí ò tí ì mú, kí Ọlọ́run bá kó gbé jìnnà sí wọn. Eléyìí òun ni àdúà tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ohun tí a wá fẹ́ sọ̀rọ̀ lé lórí, eléyìí náà ni ó jẹ́ alákọ̀ọ́kọ́ ohun tí a kọ́kọ́ release lórí ààyè yìí. So eléyìí a sì fẹ́ ṣe láti lè fi ṣe kíni o, láti lè fi mú èsì wá lórí àwọn ọ̀rọ̀ kan tí ó dé tí gbọ́ nípa ọ̀rọ̀ sọ̀látù tarawih. Ǹjẹ́ bá ṣe ń kí yìí, ǹjẹ́ bídíà ni àbí bídíà kọ́? Ṣé bá ṣe ń kí, ṣé àwọn kan náà wá dálẹ̀ ní àbá àwọn kọ́? Ṣé ànábì kí bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí a gbọ́. So eléyìí ohun gangan la fẹ́ sọ̀rọ̀ lé lórí, but a fi àkókò yìí kọ́kọ́ ṣera wa láǹfààní lórí n tó ní ṣe pẹ̀lú àdúrà tá a máa ń ṣe nígbà tá a bá rí oṣù Ramadan, àbí nígbà tá a bá tiẹ̀ róṣù tó bá lé gan fún rẹ̀. So ti yé ń sìn. Wa yustahabbu tardidi du'a inda ru'yati hilali shahri Ramadan. A fẹ́ kó jẹ́ pé a máa ṣe kíni, a máa rìpíìtì kíni nígbà tá a bá tiẹ̀ ti rí oṣù, kó má jẹ́ pé ó lè má jẹ́ oṣù Ramadan nìkan. So tá a bá ti rí oṣù, àlùmọ́yìnmú, a fẹ́ ká rìpíìtì, ká máa rìpíìtì ẹ̀yìn pé ká jẹ́ kí kíní yìí kó máa wáyé ní ìgbà tá a bá ti rí pé oṣù lé. An haythu qad kana Rasulullah sallallahu alayhi wa sallam idha ra'a al-hilal. Eléyìí tó jẹ́ pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó bá ti lè rí oṣù tó lé, ẹ̀rí, qala, yóò sọ pé Allahu akbar, àdúrà yẹn nìyẹn, Allahu akbar, ẹ̀rí, yóò sọ lẹ́ẹ̀kan báyẹn, yóò wá sọ pé Allahumma ahillahu alayna bil amni wal iman, Allahumma ahillahu alayna bil amni wal iman was salamati wal Islam wat tawfiq lima yuhibbuhu wa yarda wa yarda rabbuna wa rabbuka Allah. Eléyìí a gbé Ọlọ́run Ọba tóbi, a sì bẹ Ọlọ́run Ọba nípa pé kí ni o, Ọlọ́run Ọba orí ẹ̀yẹn ni pé Ọlọ́run Ọba tó mú oṣù yìí tó mú wá bá wa pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ó mú wá bá wa kójó jẹ́ lórí ìfọ̀kànbalẹ̀, bákan náà lórí ìgbàgbọ́, lórí Islam, lórí dáadáa, ẹ̀rí, ìyẹn ni pé lórí kí ni o, lórí ìfọ̀kànbalẹ̀, bákan náà kó fi wá ṣe kòńgẹ́ ní tí ó nífẹ̀ẹ́ sí, tí ó sì ṣe kí ni o, tí Ọlọ́run bó máa ṣe kí ni, tí ó máa yọ́nú sí. Ọlọ́run Ọba wa àtọlọ́run Ọba rẹ̀, ìrẹ́ oṣù tó lé, òun náà ni ta ni o, òun náà ni Allah subhanahu wa ta'ala. So eléyìí a rí nínú Sunanu Darimi, nínú hadith 1697. So bákan náà, eléyìí náà tún wá látọ̀dọ̀ oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam.
Nípa pé àdúrà tá a máa ń ṣe tí a bá ti rí oṣù rí, nínú hadith, yani fil hadith alladhi, nínú hadith eléyìí tó ṣe pé ruwiya an Talha, tí wọ́n gbà wá látọ̀dọ̀ Talha ibn Ubaydillah, látọ̀dọ̀ ọmọ Ubaydillah radiyallahu anhu, kọ́nà ọba kó bá yọ́nú sí. Anna nabiyya sallallahu alayhi wa sallam kana, àwọn náà ni pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tó jẹ́ pé idha ra'a al-hilal, tó bá ti rí oṣù báyìí tó sùn lé, qala, yóò sọ pé Allahumma ahillahu alayna bil amni wal iman was salamati wal Islam, rabbi wa rabbuka Allah, rabbi wa rabbuka Allah, hilalu rashidin, hilalu rushdin wa khair, hilalu rushdin wa khair. So eléyìí wà nínú Sunanu Tirmidhi. So a rí eléyìí ní ibẹ̀. So eléyìí òun náà ní ní ṣókí nínú tí a fi ṣera wa ní àǹfààní lórí tó ní ṣe pẹ̀lú oṣù tí oṣù bá lé, àdúrà tá a máa ń ṣe. So báyìí òun náà ni a máa lọ sí kíni o, a máa lọ síbi tó ní ṣe. Wal'an nadkhulu fil hadith hawla salati tarawih. A wà lọ síbi ọ̀rọ̀ nípa kíni o, nípa tó ní ṣe pẹ̀lú salatu tarawih, ìyẹn táwa Yorùbá tá a máa ń pè ní ìrun ásámú, táwa Yorùbá tá a máa ń pè ní ìrun ásámú. Kí wá ní ma hiya salatu tarawih? Kí ni tá à ń pè ní ìrun tarawih gan? Wa mal farqu baynaha wa bayna salati layli wa waqtiha? Àbí ká ní pé àtahajjud, gẹ́gẹ́ bá ṣe máa ń pè, ó níranran orúkọ ni à ń pè. Òun náà là ń pè ní salatu layl, àbí ká ní kiyamu layl. So kí wá ní ìyàtọ̀ tó ní ṣe kí, àbí kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin òun àti ìrun àtàràwih? Eléyìí ni tí a discuss pẹ̀lú wa. So but mi ò fẹ́ kí ọ̀rọ̀ pọ̀, mo kàn kó àwọn àhàdíìsù kan wá láti kàn lè fi ṣe ọ̀rọ̀ díẹ̀ lórí eléyìí. Òun náà ni kí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó lò ní sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbìndé alkiyama. Ẹ̀rí hadith alákọ̀ọ́kọ́ tí a mú ẹnu bà lórí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, òun náà ni hadith tó wá látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu, tó jẹ́ hadith marfu. Ani qala, ó sọ pé kí ni o, su'ila ayu salati afdalu ba'da al-maktubati. Wọ́n wá béèrè lọ́wọ́, wọ́n béèrè nípa pé kí ni o, kí ni ìrun tó ṣe kí ni tí ó lọ́lá jù, ìrun wo ló lọ́lá jù nípa ẹ̀yẹn ni pé lẹ́yìn ìrun ọ̀ranyàn. Ó ní wa ayyu siyam, àwẹ̀ wo sì ló lọ́lá jù, afdal, tó lọ́lá jù, ba'da shahri Ramadan, lẹ́yìn oṣù Ramadan. Faqala, ó wá sọ fún wa báyìí nípa pé kí ni o, afdalu salati ba'da salati al-maktubati as-salatu fi jawfi al-layl. Ìrun tó tún lọ́lá jù nínú ìrun tá a máa ń kí tó jẹ́ àwọn nàwáfíl ló máa jẹ́ lẹ́yìn àwọn ìrun tó jọ́ràn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n kàn pa fún wa tán, wọ́n lòun náà ni ìrun tí èèyàn bá kí ní òru, yẹn ni pé tí èèyàn bá kí ní àárín òru. A ní wà afdalu siyam, ẹ̀wà rí àwẹ̀ tó jẹ́ pé lọ́lá jù ba'da shahri Ramadan, lẹ́yìn oṣù Ramadan tó jóṣù alápọ̀nlé tá a wà ń bẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, òun náà ni kí ni o, siyamu shahrillahi al-muharram. Òun náà ni àwọn oṣù tí òun náà ni àwọn àwẹ̀ tá à ń gbà ní oṣù Muharram. Bákan náà, àwọn tí wọ́n gba hadithi wa, òun náà ni Muslim, Imam Muslim. Bákan náà, Imam Ahmad wọ́n gbà wá nínú al-Musnad. Bákan náà, Ibn Hibban àwọn náà gbà wá, àti Ibn Khuzaima wọ́n gba ọ̀rọ̀ yìí wá. So náà ni àwa náà wò lójú amóhùnmáwòrán yẹn. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì tí a tún fi kín ọ̀rọ̀ yìí lẹ́yìn, òun náà ni eléyìí tí ó tún wá látọ̀dọ̀ Abu Huraira náà ni. Wa anhu radiyallahu anhu, àìtúmọ̀ rẹ̀ ni pé Abu Huraira náà ló gba ìyẹn náà wá. Anna Rasulallahi sallallahu alayhi wa sallam qal, wọn náà ni pé dájúdájú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé yanzilu rabbuna tabaraka wa ta'ala kulla laylatin. Ọlọ́run ọba wa, ọba Allah subhanahu wa ta'ala, a máa wá ní kíni o, ní gbogbo òru pátá ní máa wá, ila samai ad-dunya, wá sí sánmà ayé. Ẹ̀rí eléyìí, àwọn èèyàn tó takò yìí nípa pé báwo wá ni ẹ ṣe sọ pé Ọlọ́run bá ń sọ̀ kalẹ̀ sí sánmà. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, wa huwa la yantiqu anil hawa, kìí sì sọ̀fẹ́nu, In huwa illa wahyun yuha. So ntọ́lọ́run bá bá ṣe kíni tó bá ránṣẹ́ sí ni máa sọ fún wa. So òun ló sọ fún wa pé Ọlọ́run bá wa máa ń sọ̀kalẹ̀ sí sánmà ayé. So eléyìí a sì ní dáùtù ẹ̀. So níbi tí ahli sunnati wal jamaa àti mùsùlùmí tákìdá rẹ̀ bá gbádùn, níbi táwọn máa ń yàtọ̀ sí òun náà ni pé hàn ní wàá béèrè pé bó lọ́lọ́run bá ṣe wá ń sọ̀kalẹ̀, torí pé tó bá béèrè ó máa tako làákàyè, làákàyè ò sì ní nǹkan kan tó fẹ́ gbé nínú kíni o, nínú ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala àti àwọn àmì rẹ̀. Bí èsì pé sami'na wa ata'na, ohun tá a bá ti gbọ́ tọ́lọ́run àtànábì rẹ̀ bá ti sọ fún wa, a gbọ́ a sì gbà náà ni. A ní làákàyè tá a fẹ́ máa fi ṣe kíni, tá a fẹ́ fi gbé. Ani hina yabqa thuluthul layli al-akhir. Ani òun náà ni pé ńgbà tí ó bá di ìdá kẹta òru, ìyẹn ni pé lọ́wọ́ gbẹ̀yìn òru yẹn, òun náà ni táìmù gbà tí yóò Ọlọ́run bó wá sí sánmà ayé. Wọ́n ní fayaqul. So eléyìí hadith yìí ń sọ fún wa táìmù gbà tó dáa tó yẹ ká jí káde o, táìmù gbà tó dáa tó yẹ ká jí. But nípa pọ́n tí wọ́n á ń sọ̀rọ̀ nípa pé ìdí kírun tán ká wá kí ká kírun tán ká sì ṣe kíni, ká wá sọ pé a fẹ́ kí tarawih kó tó di pé à ń lọ sùn yẹn, pé eléyìí ń kọ́ o, bídíà ni, kò ń ṣe ànábì òkí báyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So inshallah ta'ala a sọ ọ̀rọ̀ dé ibẹ̀ yẹn náà, a sì mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá kí Ọlọ́run bá kó ló ń sábàbí dáadáa. So eléyìí wọ́n ní ní ọwọ́ ìdákẹ́ta òru Ọlọ́run bó máa sọ pé kí ni o, man yad'uni, tálẹ́ni tí ó pè mí, àwọn òun náà ń pè mí, fa astajib lahu, kí n sì dá lóhùn, n tó bá ń béèrè kó béèrè kí n sì dá lóhùn. Wa man yas'aluni fa u'tiyahu, èèyàn tó bá sì ń béèrè lọ́wọ́ mi, tálẹ́ni tí ń béèrè báyìí sìn tó fẹ́ nǹkan, kí n sì fún ní tí ń fẹ́. Wa man yastaghfiruni fa aghfira lahu, tá a sì lẹ́ni tó ń wá mi alámójúkú aláforíjìn báyìí, kí n sì ṣàforíjìn fún. So àárí lè nínú Sahih Bukhari, àárí nínú Muslim, àárí nínú Abu Dawud wa At-Tirmidhi. So àárí eléyìí náà ní ibẹ̀. Bákan náà nínú eléyìí tó tún wá tí ó jẹ́ hadith ẹlẹ́ẹ̀kẹta tí a tún mú wá, àti ó tún jẹ́ hadith míì tí a tún mú wá lórí eléyìí, òun náà ní eléyìí tó wá látọ̀dọ̀ Jabir. Wa an Jabir, ó wá látọ̀dọ̀ Jabir qala, ó sọ pé kí ni sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yaqul, olóhùn gbọ́tà nábì kíkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá, ó sọ báyìí pé kí ni, ó ní inna fil layli la sa'atan, ẹ̀rí lóru tẹ́ ń wò yẹn o, àkókò kan wà ń bẹ̀, ó ní la yuwafiquha rajulun muslimun, èèyàn tó sọ gbàfà fọlọ́ ọba tó sọwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́ ọba kan ò ní ṣe kòńgẹ́ rẹ̀, yas'alullaha khayra min amri dunya, tí ó máa wá béèrè yẹn ni pé kò séèyàn tí ó ṣe kòńgẹ́ táìmù yìí tí ó máa béèrè lọ́wọ́ Ọlọ́run ọba nípa oore ilé ayé kan, wal akhirati, àbí lórí ọjọ́ gbìndé alkiyama, wọ́n ní illa a'tahu ìyá, àfikọ́ náà bá fún ní tí ń béèrè yẹn. Ìyẹn ni pé tọ́lọ́run bá ní kéèyàn ṣe déédéé táìmù yẹn. Wọ́n ní wàdálíkà kulla laylatin, eléyìí wà rèé yóò máa ṣẹlẹ̀ ní gbogbo òru ni, kì í ṣòru jọ́ kan lásán. So ti yẹn sí àwọn òru kankan tó wà tó tún special bí òru Laylatul Qadr, but irú òru eléyìí tí hadith eléyìí ń sọ ìyẹn ni pé táìmù tó hadith yìí ń sọ yìí kì í ṣe pé òru ọjọ́ kan lòun specialize lé lórí, bí ṣe pé gbogbo òru ni. So tíyẹn bá tó wá ṣe déédéé kòńgẹ́ òru yìí nínú òru Laylatul Qadr tọ́lọ́run tó wá fi ṣe kòńgẹ́ Laylatul Qadr, so ìyẹn ni pé alkhairu ala alkhair, orí lórí orí nìyẹn, dáadáa lórí nínú dáadáa òní yóò máa jẹ́ fún ẹni bẹ́ẹ̀. So ilé Imam Muslim wọ́n gbà wá, bákan náà Imam Ahmad àwọn náà gbà wá, wa Ibn Hibban àti Ibn Hibban náà àwọn náà gba hadithi yìí wọ́n gbà wá. Bákan náà nínú táàtù fi tẹ̀lé òun náà ní ilé tó wá látọ̀dọ̀ Jábìr lẹ́yìn bákan náà tó tún sọ pé kí ni ó ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, pé òjíṣẹ́ Ọlọ́run kíkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá ó sọ pé kí ni o, man khafa, èèyàn tẹ́rù bá ń bà, alla taquma min akhiri layli, pé òun ò mọ̀ ní ríbi jí lóru, tó ń bá ní kóun sùn báyìí nísìnyí gbà tó ti kíṣà ìtàn, òun ò mọ̀ ní ríbi jí lóru mọ́ o. Wọ́n ní kí ni o, falyutir awwalahu, ìyẹn ni pé yá tètè kó tó di pé wàá sùn, kó yá tètè kí wítìrì. Wọ́n ní wà man tami'a an yakuma, bọ̀tí wọ́n tó bá mọ̀ pé tó bá sùn lálẹ́ yẹn ó máa rọrùn fún ẹ kó jí láàrin òru. Wọ́n ní ẹ̀yà ní akhirahu, wọ́n ní falyutir akhiral layl, Tó bá ti mọ̀ pé á pẹ́ kó tó pé o mọ̀ pé tó bá sùn ò ní sùn gbàgbé, kó kúkú kí ní ìgbẹ̀yìn òru yẹn, ìlú yẹn ló dáa jù. Àní fa inna salata akhiri layli mashhudatun wa dhalika afdal. Ìyẹn náà ni eléyìí tí Ọlọ́run bá mú wá nínú súra tí Ọlọ́run bá ní wa mina layli fatahajjad bihi nafilatan. So eléyìí tọ́lọ́ ní alimuhimu, ìrun òru rẹ̀ ń kọ́ o, òru tó ṣe kí ni o, ìyẹn ni pé ìrun ìgbẹ̀yìn òru kó jẹ́ kó bọ́ sí ọwọ́ gbẹ̀yìn òru yẹn, òun ni ìrun tí ó lọ́lá jù, tí ó sì ṣe kí ni, tí èèyàn ó ṣe dédé kòńgẹ́ táìmù tí hadith aláwọ̀kọ́ kọ́kọ́ sọ yẹn, tí àwọn màláíkà tọ́lọ́run ó lò ní sábàbí dáadáa. So eléyìí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe gbọ́ náà pé yóò máa wá sí sánmà ayé, yóò máa béèrè lọ́wọ́ wa, àti ẹni tó bá ń béèrè nǹkan, èèyàn tó bá ń fẹ́ nǹkan, kó tiẹ̀ béèrè, òun ó ṣe fún un, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta ló ń wá mójúkúò, kóun Ọlọ́run bá fi kóun ṣàmójúkúò fún ayọ̀. So eléyìí òun náà ni ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. So tá a bá wá wo hadithi tí Imam Muslim tí wọ́n gbà wá, Ahmadu gbà wá, Tirmidhi gbà wá àti Ibn Majah wọ́n gba ọ̀rọ̀ yìí wá rí ńkọ́, tí a bá wò ó, a padà rí nípa pé kí ni o, nípa pé tá a bá sọ̀rọ̀ àfùdọ̀líyà, ìyẹn ni pé èwo ló lóore jù. So ìdàn a ní ìṣkálù máa ń gbà yẹn nípa pé káàkì nídé wàárín òru yẹn òun ló dáa jù. So ti yẹn sìn, ìyẹn lè rí pọ̀ lé lórí jù. Bọ̀ sáà rí pé sábàbí ti wá lórí bíbá yẹn nípa pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní pé tá a bá ń páyà nípa pé kí ni o, pé ó ṣeé ṣe ká má lọ jí láàrin òru mọ́. So káàkì ní kí ni o, káàkì ní ọwọ́ ìbẹ̀rẹ̀ ìgbà yẹn ni pé ńgbà tá a bá ti kí ìrun ìṣá ìtàn, so ká dẹ̀ kí wítìrì lé. So ìyẹn ni pé ká kírun tá a fẹ́ yan náfìlà tá a fẹ́ yan, ká yan lé, ká dẹ̀ sùn. So eléyìí òun náà ni yóò jẹ́ kó máa yé wa nípa pé àkọ́kọ́ náà bá ní sọ̀látù layl aw ta kìyàmù layl, tá a bá ń sọ̀rọ̀ nípa òru, òru bẹ̀rẹ̀ nígbà tí kíni o, nígbà tí a sọ pé ìrù látìgbà tá a ti kíṣà ìtàn náà ni, àbí látìgbà tá a ti kíṣà àlà ti wà lálẹ́. So ó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. So ti yẹn sìn, alẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, ló ń lọ báyẹn títí tílẹ̀ ó fi ṣe kíni, tílẹ̀ ó fi mọ́. So ti yẹn sìn, so ìyẹn ni pé tá a bá kí lẹ́yìn ìgbà tá a kíṣà ìtàn náà, kò sí nǹkan tó rọ́lu ìrun wa rárá bí tí wò mọ́. So àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó gbà ní ọwọ́ wa. So ìwà sọ pé àwọn kan tí wọ́n bá kírun tán tí wọ́n wá kí yẹn, bóyá wọ́n ti wá ṣe bídíà ni, àbí wọ́n ti wá ṣe nǹkan kan ni. So eléyìí kò sí ẹ̀rí kankan fún yẹn rárá bí tí wò mọ́. So tí a bá kàn fẹ́ máa mú àtàmọ́ mátàmọ́ wá ní tí ó kù. So ti yẹn sìn, lẹ́yìn ìgbà tá a ti rí ẹ̀rí nípa pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó fún wa ní yọ̀ǹda pé tá a bá ń páyà pa ní ṣe kí ni, a lè má jí. So tá a bá sì wò ó dáadáa nílẹ̀ Yorùbá wa ń bíbà yìí, báwọn èèyàn ṣe máa ń sáré kírun yẹn. So a rí i pé n tó máa ń pọ̀ jù náà ni pé especially ti irun tarawih tá a fi máa ń kọ́ àwọn èèyàn kí náà ni pé ọ̀pọ̀lọpọ̀ mi ò ní ṣe kí ni, kódà ẹlòmíì ó sùn kò ní jí sáàrì gan. Tó ti yẹn sìn. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò ní ṣètọ́ni lè gbá mú látara pé kò ní láǹfààní àti rí nǹkan yẹn ṣe. Kódà ẹlòmíì tí ó kàn ní ó máa ṣe kíni ní ó máa ṣe. So bó ti yẹ pé àní wá torí yẹn ká wá dákẹ́ lórí pé èyí tó jẹ́ afdol tó wà afdol jù náà ní kéèyàn kí ní àárín òru. So but látara pé a tún fẹ́ jọlá jàmọ́, torí hadith míì náà wá nípa pé èèyàn tó bá bá ìmáàmù kí ìrun tó bẹ̀rẹ̀ rẹ̀ tó sì parí ẹ̀ pẹ̀lú rẹ̀, so nípa pé òun náà ó ní ládàá. So but kí á tiẹ̀ fi àárín ibẹ̀ yẹn lẹ̀ ká fòun lẹ̀ ń tiẹ̀. So ká kàn mọ́ sọ pé nígbà tá a tiẹ̀ ti rí pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ti fún wa ní yọ̀ǹda nípa pé kí ni o, tó bá jẹ́ pé èèyàn bá ń páyà nípa pé òun lè má jí lóru ńkọ́ o. So ìyẹn fún àǹfààní àwọn èèyàn kan. So eléyìí tí a tún wá wò òun náà ni pé ìyẹn ti wá dúró báyẹn. So ǹjẹ́ bọ́n ṣe máa wá ń kí ní jàmọ́ yẹn, ṣé aburú wà ń bẹ̀ nínú rọmọdọ́ọ̀nù? Ìyẹn ni pé nínú bá a ṣe ti wà nínú rọmọdọ́ọ̀nù yìí, bá a ṣe ń kí ní ọ̀ranyàn, ǹjẹ́ aburú wà ń bẹ̀ bí? Eléyìí ni àá wò.
So ráwà al-Bukhari án Urwata anna Aisha radiyallahu anha akhbarathu. Ani Imam Bukhari wọ́n gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Urwa. Urwa ó sọ pé dájúdájú ìyàwó Aisha radiyallahu anha pé ó fún un nírò nípa pé kí ni o, anna Rasulallahi sallallahu alayhi wa sallam kharaja laylatan. Ó náà ní pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó jáde lóru ọjọ́ kan, min jawfi layli, ní òru, fasalla fil masjidi, ó sì kírun ní kíni o, ó kírun nínú masalasi. A ní wa salla rijalun bisolatihi, àwọn kan sì kírun pẹ̀lú ìrun rẹ̀, yẹn ni pé wọ́n kírun lẹ́yìn rẹ̀. A ní fa asbaha an-nasu fatahaddathu fajtama aktharu minhum fasallu ma'ahu. So ńgbà tó tún dijọ́ kejì, wọ́n tún ṣe bẹ́ẹ̀. So ti yẹn sìn, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún kóra wọn jọ, wọ́n ń sọ̀rọ̀. Ìgbà tí oníṣẹ́ Ọlọ́run kírun, ó bọ́ síwájú, ó kírun, wọ́n tún kírun pẹ̀lú ẹ̀. And fa asbaha an-nasu fatahaddathu, àwọn jí, wọ́n tún ńgbà tó tún yá, tó tún di bí ijọ́ kẹta, nǹkan yẹn tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A ní fa kasura ahlul masjid mina laylati athalitha, àwọn èèyàn tó wá pọ̀ sí gan níjọ́ ìjọ́ kẹta yẹn. So ti yẹn sìn, ìyẹn ni pé bí gbàjẹ́ pọ́n náà tún fúnra wọn nírò pé àmọ́ kírun lẹ́yìn ànábì lánàá àbí níjẹta gan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alóńtí Ọlọ́run fa kharaja Rasulullah sallallahu alayhi wa sallam fasalla fasallu bisolatihi. A ní oníṣẹ́ Ọlọ́run bá tún kírun, wọ́n bá tún kírun pẹ̀lú ìrun rẹ̀. Àní falamma kanati laylata rabi'a, ńgbàtí falamma kanati laylata rabi'a, ìgbà tó di òru ọjọ́ kẹrin, ajazul masjid an ahlihi hatta kharaja li salat as-subhi, falamma qada al-fajr aqbala ala an-nasi fatashahada thumma qala amma ba'd fa innahu lam yakhaf alayya makanakum walakinni khashitu an tufrada alaykum fata'jazu anha. So oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ńgbà tó di bí ijọ́ kẹrin, kò padà kírun yẹn fún wọn. So ìgbà tó wá di pé wọ́n kírun ṣubú ìtàn, ó padà ṣe kí ni o, ó padà wá kọjú sí wọn, ó tẹ̀ ṣe tashahud, ó sì ṣe kí ni o, ó bá wọn sọ̀rọ̀ nípa pé kí ni n tó ń pọ̀ òun láyà jù, òun náà ni pé tí n bá ní mọ́ kíkiní lọ báyìí fún yín, n tí ó ṣẹlẹ̀ náà ni pé kí ni o, n tí ó ṣẹlẹ̀ náà ni pé wọ́n padà sọ di ọ̀ranyàn òde yín lórí. Tán bá dẹ̀ lọ sọ́dọ̀ ọ̀ranyàn, kó máa di pé ẹ̀ ní níkápá àti ṣe kíni àti lè wọ́n ṣe lọ bẹ́ẹ̀ yẹn mọ́. So eléyìí, a ní oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam fatuwuffiya Rasulullah sallallahu alaihi wasallam wal amru ala dhalik. Bọ̀ǹgbà tó níṣẹ́ Ọlọ́run máa padà kú, ó padà di pé kò kí fún wọn báyẹn mọ́. So ti yẹn sìn, látara pé kí ni ìlà tó wà ń bẹ̀, òun náà ni pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ń páyà pé kí wọ́n má bàa ṣe ní ọ̀ranyàn lé wọn lórí. So eléyìí ó ní ohun tí ó jẹ́ ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó torí ẹ̀ fi irun yẹn lẹ̀. So eléyìí ó wà nínú kíni o, ó wà nínú tírà al-Bukhari, so nínú báàbù salatu tarawih. So ti yẹn sìn, so tí a bá wo àyè yìí, àárín tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yẹn ń bẹ. Bákan náà, ẹ wá rí lórí ọ̀rọ̀ yìí, wá rí ẹ̀rí wà ń bẹ nípa tó sì clear dáadáa nípa pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, òun náà ti ṣe kíni, ó ti kírun sọ tàrọ́wì fún àwọn kíni, fún àwọn sọ̀hábà ní jàmáà rí. So ti yẹn sìn, ayọ̀ a ní wá ní pé kíni, lakinnahu khashiya al-mudawamata alayha kayla tufrad, àyàní kayla tufrad alayhim. Bọ̀tí tó ń páyà òun náà ni pé kó má jẹ́ pé wọ́n máa kọ̀ntínú kíní lọ báyẹn, kó máa lọ di kíní o, kó má lọ di ọ̀ranyàn lé wọn lórí. So lakin ba'da mawti rasulillahi sallallahu alayhi wa sallam, àmọ́ nígbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti kú tán kọ́ ní nǹkan o, inqata al-wahyu, wáyí ti ṣe kíni, ó ti stop. Wáyí ti ṣe kíni o, ó ti stop. So ńgbà tí wáyí ti wá stop náà rí ńkọ́, so àti akó ti hadithi kan náà fúnra wa ń jẹ́ òótọ́ tí ẹ̀ tún yàtọ̀ ṣe lè tí ó jẹ́ kó yé wa pé ńgbà tó di òru ẹlẹ́ẹ̀kẹta àbúrò ẹlẹ́ẹ̀kẹrin, Ó di pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam kò jáde sí wọn mọ́. So bí ó ṣe wá jáde sí wọn mọ́, òun ló padà wá ṣàlàyé fún wọn. Tó kó jọ ọjọ́ yẹn tán náà tó fẹ́ wá kírun yẹn bọ̀, kò wá jáde sí wọn. Nígbà tó wá di ìdájí ló padà wá ṣe kíni, ó ṣe kíni, ó khataba wọn, ó bá wọn sọ̀rọ̀. So ti yẹn sìn, ó bá wọn sọ̀rọ̀. Bóyá bá bá wọn sọ̀rọ̀, ó wá clarify tó ṣẹlẹ̀ fún wọn, ó ṣàlàyé nǹkan yẹn, ó yanjú ẹ̀ fún wọn nípa pé tó ṣẹlẹ̀ náà ni pé kíni o, òun páyà kán má lọ sọ ìrun yẹn náà di ọ̀ranyàn lé wa lórí. So ti yẹn sìn, pé tán bá wá sọ́dọ̀ ọ̀ranyàn, a lè mọ́ ní kápá àti mọ́ lè mọ́ ṣí báyẹn lọ mọ́. So torí ẹ̀, a rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama kana rahiman bi ummati, bil ummati, ó jẹ́ ìkẹ́ fún àwa mùsùlùmí lápapọ̀. A rí pé ìrun tó jẹ́ ìrun ọ̀ranyàn gan fún rẹ̀ lẹ́yìn lórí hadithi tó wá, ó jẹ́ kó yé wa pé 50 òun lọ́lọ́run bá kọ́kọ́ ṣe ní ọ̀ranyàn fún òun. Wá ń bẹ Ọlọ́run bá òun bẹ títí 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 tó fi padà sọ di 5. So pé torí òun páyà kó má jẹ́ páwa mùsùlùmí, àwa tá a jẹ́jọ rẹ̀, àní lè kí i. A rí pé márùn tá à ń kí gan, àwọn ẹlòmíì kí i, ká tó wá sọ pé 50. So in tí Ọlọ́run bá jẹ́ ní bọ̀ tó wá jẹ́ in tí ànábì jẹ́ fún wa ní sallallahu alayhi wa sallam. Bọ̀ ó wá ní pé Ọlọ́run bá wá sọ pé òun èé ṣẹni tí ó yí àdéhùn padà. Márùn tẹ́ mọ kí yẹn náà kọ́ o, màá máa fi san yín ní ẹ̀san 50 ni. So eléyìí òun náà ni pé ìkẹ́ òun ni oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ló fi ṣe fún wa. Bákan náà, kó tó di pé a tún máa lọ síwájú, so òun náà ni pé kí ni o, oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó discuss ọ̀rọ̀ kan nípa pé kí ni o, nígbà tí ó sọ fún àwọn sàhábà rẹ̀ pé inna Allaha qad farada alaykumul hajja fahujju. Ọlọ́run ti ṣe Hajj lọ́ranyàn lé fún yín lórí o, kẹ́ sì máa ṣe kí ni, kẹ́ máa ṣe Hajj yẹn. Wọ́n ní Al-Aqra ibn Habis ó wá sọ fún oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé kí ni o, akullu ami ya Rasulallah, sódọọdún la máa ṣe Hajj ní lójú ọ̀ràn yẹn ni pé ọdọọdún ọdọọdún ọdọọdún, gẹ́gẹ́ bó ti jẹ́ pé Ramadan sìn ọdọọdún ni, oṣù kan yẹn ọdọọdún ni, ṣé bẹ́ẹ̀ náà ni Hajj náà ṣe jẹ́ ni? Wọ́n ní fasakat, oníṣẹ́ Ọlọ́run bá dákẹ́, kò dá lóhùn. Ó bá tún repeat ẹ̀ pé akullu ami ya Rasulallah, sọ́dọọdún la máa ṣe ni? Wọ́n ní fasakat, ó tún dákẹ́. Akullu ami ya Rasulallah, ṣé bẹ́ẹ̀ tó ṣé ọdọọdún la máa ṣe ni lẹ́lẹ̀kẹta? Wọ́n nígbà yẹn lóníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ṣe wá sọ pé dharuni ma taraktukum fa innama halaka man kana qablakum kathratu su'alihim wa ikhtilafuhum ala anbiya'ihim, kathratu su'alihim wa ikhtilafihim ala anbiya'ihim. Ẹ má máa bi mí ní tí n bá ti sọ fún yín mọ́, nítorí pé n tó bá ṣe kí ni, n tí n bá ti ní ẹ ṣe, ẹ má máa rò mí lẹ́jọ́, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe máa ṣe. Ó nítorí pé ọ̀pọ̀lọpọ̀ béèrè báyìí ló kó báyìí ní ìṣáájú yín o. Ó ní law qultu na'am, tí n bá ní bẹ́ẹ̀ ni tó sọ yẹn sìn, ó ní lawajabat wala mastata'tum, wọ́n á sọ dọ̀ràn yẹn lẹ́yìn lórí ẹ̀sìn ní kápá àti máa ṣe. So eléyìí náà ó tó ní evidence fún àwa mùsùlùmí nípa pé oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ìkẹ́ ló jẹ́ fún wa, kò sì fẹ́ ìnira fún àwa umma rẹ̀ rárá bí tí wò mọ́. So eléyìí òun ni sábàbí tó fà á tó níṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó fi stop kíni o, sọ̀látù tarawih. But ìgbà tí wáyí ti padà wá dúó, tí ò sí pé màláíkà Jìbìrìlù tó ń fẹ́ wá sọ wáyí kalẹ̀ fíyàn kankan mọ́, kò sí èèyàn kankan tí tó ń gba wáyí mọ́ lẹ́yìn kíni o, lẹ́yìn ìgbà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti lọ tán. So eléyìí ń kọ́, àwọn sọ̀hábà bá kú ṣe kíni, wọ́n bá kọ̀ntínú o àti máa kírun wọn lọ bẹ́ẹ̀. So ti yẹn sìn. So eléyìí làwọn kan wá ń sọ nípa pé kíni o, nípa pọ́n sọ̀hábà wọ́n dá dáadáa lẹ̀, oníbídíà ni wọ́n. Kódà wọ́n sọ débi pé kèfèrí náà sọ̀hábà, la hawla wala quwwata illa billah. Tó ti yẹn sìn, wọ́n sọ débẹ̀ látara pé ẹ̀sìn gan, ẹ̀sìn wa, ẹ̀sìn Islam gangan ni problem wọn. So but ìyẹn ò tiẹ̀ kan àwa, torí pé kí ni o, Ọlọ́run bá ní pé òun Ọlọ́run ọba lòun mú ìmọ́lẹ̀ ẹ̀sìn òun dúró. Kódà báwọn aláìní kan ṣe bí wọ́n fẹ́ kó ṣe kí ni, wọ́n fẹ́ kó kú, but ìmọ́lẹ̀ yìí ń kọ́ o, òun Ọlọ́run bá kọ̀ kò ní kú, bí ìṣepò náà ni ó ṣe kí ni, ni ó borí. So ti yé sìn. So eléyìí òun náà ni pé kí ni o, àwọn sọ̀hábà yìí, àwọn lọ́lọ́run bá fi sọ ẹ̀sìn fún wa, kọ́lọ́run bá kó bá wa yọ́nú sí wọn ní àpapọ̀. So wọ́n dẹ̀ ṣe dáadáa, wọn náà ṣe kí ni, wọ́n kú sórí ẹ̀sìn Islam. Kọ́lọ́run bá kó bá wa yọ́nú sí wọn lẹ́ẹ̀kan sí, kó sì bá wa san wọ́n lẹ́san olóore. So eléyìí òun náà ni pé kìí ṣe pé sọ̀hábà kan òun ló wá ṣe kí ni, ló ikhtara àbí òun ló ibtada'a Bóyá ká máa kírun tarawih, bóyá ká kí lẹ́yìn ìrun alẹ́ nígbà tá a bá ti kí ìṣá ìtàn. So gẹ́gẹ́ bá a ti mọ̀ ń sìn pé n tó lóore jù òun náà ní ká ṣe kí ni, ká kí ní àwọn táìmù yẹn. So ẹni tó sì wà náà sọ̀hábà tó padà tiẹ̀ ṣe é pé òkè ó yá, ẹ jẹ́ kí màmú kan máa ṣe kí ni, kó máa kírun fún yín. Kò yẹ ṣe pé òun ló ní á máa kírun yẹn. So ti yẹn sìn, òun náà wọ mọ́ṣáláṣí ló sì bá wọn tán ṣe kí ni, ló bá wọn tán kírun yẹn. Bó dẹ̀ ṣe bá wọn tán kírun yẹn ń kọ́ o, ó ṣe kí ni, ó ní ó yá. Nígbà tí gbogbo yín tẹ́ wá ń dà pọ̀ mọ́ra wọn, eléyìí ká iná àti iná gbogbo ẹ̀ wá tẹsẹ̀ bẹ́sẹ̀, ó ló yá, ẹ jẹ́ ẹ kírun, ẹ jẹ́ kéèyàn kan máa líìdì yín, sódà tẹ́ bá mọ̀ pé fẹ́ kírun yìí, ẹ jẹ́ kéèyàn kan máa líìdì yín, kó má jẹ́ pé gbogbo ó máa dàrú mọ́ra wọn tí ò wá ní lórí, tí ò ní ní ìdí. So ti yẹn sìn, ẹ̀wọ̀n kan Yorùbá létí ò gbéjì, èèyàn tó ń ká nǹkan kan tẹ́lómìnà bá ti ń kà á sìn, bóyá ká try ẹ̀ kí gbogbo akájọ gbé Kùránì ká máa kà á, ká máa pariwo, àárí pa padà máa tẹsẹ̀ bẹ́sẹ̀ ni. So ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn ní ìkànnà sọ̀hábà yìí, ó bá ṣe kínni, ó ní ó yá, ẹ jẹ́ kéèyàn báyìí máa líìdì yín kó kírun yẹn fún yín, ẹ má máa da kí báyìí mọ́. So eléyìí òun náà bá mú sọ̀hábà yìí náà bá hàn pọ́nkán, á ní oníbídíà ni, torí pé ó sọ pé ni'matu bid'ati àdì ńgbà tó di òrùjọ́ kejì tó rí tán padà ń kí bí ó ṣe ní ká máa kí yẹn pé eléyìí tí mo mọ̀ ní ẹ máa ṣe yìí ó mọ̀ dáa pọ̀ o. Wọ́n bá ní bídíà ló ṣe, nítorí pé òun náà ti kú pé tó ń ṣe yẹn ní bídíà. So àwọn ará bí wọ́n á gbàgbé pé kẹ́límọ̀ bídíà gan tó fẹjú ni. Tó ti yẹn sìn, kẹ́límọ̀ bídíà ní tó ṣe kí ni o, ní tó fẹjú ni. Bọ̀tí eléyìí tó ṣe yìí, kó tó wá dípá wá pé ní bídíà pé ó ti dáná wájú Ọlọ́run bá wá béèrè pé ṣé ànábì gan ò ṣe ni? Tó bá pa ànábì ò bá ti ṣe tọ̀ ha, tá a bá fẹ́ gbámú ká gbámú bọ̀ ńgbà tá ànábì ti ṣe, tó dẹ̀ yẹ pé tó jó stop ẹ̀ fún wa náà nìkan mọ̀ sọ́dọ̀ràn yàn, tó dẹ̀ yẹ pé tó ń padà ṣe yìí sìn wọn lè sọ́dọ̀ràn yàn mọ́, torí òun èsà ànábì Ọlọ́run ọba. So ti ẹ̀ ń sìn, kò sì ní wàyí kan tí ń ṣe kíni tí ń gbà mọ́. So ìdán kí la fẹ́ fi gbá mú dẹ́n? So àwọn ará bí tí wọ́n wá fẹ́ gbá ẹni yìí mú, tí wọ́n pè lóní bídíà, tí wọ́n pè ní gbogbo ẹ̀, tí wọ́n bá wọlé pé tán yìí sìn, tí wọ́n pè ìyẹn ní sọ̀hábà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. So àwọn ẹni yìí wá ń kọ́ àwọn wá láwọn bidaat, bídà wọn láwọn bídà tí wọ́n ní, tí wọ́n ń ṣe kíni o, àwọn láwọn bídà tán ṣe kíni tán ṣe, tí wọn ò dẹ̀ ṣe kíni o, tí wọn ò tiẹ̀ wòye síbẹ̀ yẹn rárá. Wọn ò ṣe kíni o, wọn ò wòye síbẹ̀ yẹn rárá. Sọ àwọn ará bí náà máa ṣe kíni, náà máa gbé àwọn munasabat tí ò ṣe kíni, tí ò sínú ẹ̀sìn rárá, náà máa gbé wọ́. Bọ́ ànábì ṣe ní akírun gan, wọn à ní kí bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní tán máa kí báwọn ó ṣe máa kí ń tiwọn. Táwa ò pé sáà ànábì gan kírun báyìí ni, àbó tiẹ̀ sí tó describe òun báyìí fún wa ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà tó ní ṣe pẹ̀lú ìjọsìn rẹpẹtẹ tó ti yẹn sìn. Sọ àwọn òní wá rí yẹn, wọ́n á fìdí tiwọn lẹ̀, wọ́n á rán di onídìí. Wọ́n ní sọ̀hábà kan oníbídíà ni, òun ló ṣe kinní kan, òun ló ṣe kinní kan. So kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó ṣe àmójúkúrò fún wa. So díẹ̀ á wá kà fún wa nínú àtìrà àwọn ṣíà náà tó náà ṣe kinní, tó kàn sọ̀rọ̀ níwọ̀nba nípa tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ sọ̀látù tarawih. So òun náà ni eléyìí tó wá láti ọ̀dọ̀ Jafar, àbí Jafar alayhi salam. So ìkan nínú àwọn àyímọ̀ àwọn Ithna Ashariya òní. Ó ní khataba Rasulullahi sallallahu alayhi wa sallam fi akhiri jum'ati min Sha'ban. Ó ṣe khutuba nínú ìgbẹ̀yìn jùmọ̀ tí wọ́n kí nínú Sha'ban. Wọ́n ní fahamidallah wa asna alayhi, ó dúpẹ́ fọ́lọ́run ọba, ó sì fi ẹ̀yìn fún un. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn wá sọ pé kí ni, ayyuha nas, mo pe ẹ̀yin ènìyàn o, innahu qad adhallakum shahr fihi laylatun khairun min alfi shahr. Yẹn ni pé oṣù Ramadan ti dé, òun ló bóyin lójú yìí o, ló dé yìí o, tó jẹ́ pé òru kan bẹ nínú ẹ̀ tí ó lóore ju 1000 oṣù lọ. Àyẹn ni pé ayọ̀ abẹ́ náà ni. Àní wa huwa shahru Ramadan, òun náà lóṣù Ramadan. Wọ́n ní faradallahu siyamahu wa ja'ala qiyama layla fihi bitatawwu'. Ó wá ṣe kí ni o, ó wá ṣe, ó ṣe ọ̀ranyàn, ìyẹn ni pé ó ṣe ààwẹ̀ rẹ̀ ní ọ̀ranyàn fún wa. Ó wá ṣe ìrun tá a bá máa kí bẹ́ẹ̀ níbi náfìlà tó ti yẹn sìn. Àní sọ̀lát kaman tatawwa'a bi sọ̀láti sab'ina layla, bó ṣe wá lọ́dọ̀ tí wọ́n là ń sọ o. Kákan sáà ń tà kàn fẹ́ try láti sọ ń bẹ̀, òun náà ni pé kí ni o, oúnjẹ kó máa yé wa nípa pé kò sí ohun tó ní, kò sí tó takú tó, ìyẹn ni pé Oúnjẹ kó sàmọ̀ yé wa nípa pé àmọ́ kìyàmù layl nínú oṣù Ramadan ó wà. So ti yẹn sìn. So bákan náà nípa ọ̀rọ̀ ziyada, wọ́n lékún wọ́n lékún, ìmí náà ló wá látọ̀dọ̀ Abu Abdullahi yẹn náà, tóun náà sọ fún wa nípa pé kí ni o, oníṣẹ́ Ọlọ́run ní kánà Rasulullah sallallahu alayhi wa sallam idha jaa shahru Ramadan zada fi salati, ó máa ń lékún irun rẹ̀, ó máa ń lékún irun rẹ̀. Ó ní wa ana azid, èmi náà sì máa ń lékún. Ìyẹn Abu Abdullahi tó jẹ́ kan náà àwọn àyímọ̀ wọn, wọ́n ní fazidu, ẹ̀yin náà máa lékún o, ziyada, ẹ̀ máa lékún irun yín tó bá ti di kíni, tó bá ti di inú Ramadan. So náà tíra tá a ti máa rí àwọn ọ̀rọ̀ tá à ń kà yìí, òun náà ni àwọn tíra tó wà nísàlẹ̀ yẹn bíi Tahdhibul Ahkam. So àá rí ọ̀rọ̀ yìí ní ibẹ̀. So ẹ̀rí yìí rèé, ẹ̀rí tó clear ni tó ń jẹ́ kó máa yé wa nípa pé àlékún nínú oṣù kíni o, nínú bí Ramadan bí ń kọ́ o, ó jẹ́ kó máa yé wa. Kódà Imam Jafar Sadiq fún rẹ̀ gan, òun náà máa ń pèpè síbi kíni o, síbi pé kíyàn tún kí àwọn ìrun yìí. So ti yẹn sìn. Bákan náà nínú èyí tí ó tún wà ń bẹ̀ tí a tún mú ẹnu bà, so àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ gan, but inshallah ta'ala a lè dúró báyìí ká má jẹ́ kọ́rọ̀ ilé pọ̀ púpọ̀. So kó tó di pé a tún padà ṣe èmi, a lè kọ́ tiẹ̀ bí méjì, but eléyìí náà kí díẹ̀ yẹn kọ́kọ́ clear sí wa náà. Bákan náà ẹ̀ á ní eléyìí tó tún wá ń bíbáyìí nípa pé anna aliyan alayhi salam kharaja laylan fi shahri Ramadan, wọn ló jáde nínú kíni o, eléyìí wà nínú sẹ́ríù Nahjul Balagha, eléyìí tí kíni o, eléyìí tí Ibn Abil Hadid tí ó ṣe. So bá tiẹ̀ pé ní wọ́n ní àlàáṣàrí àbí àṣàìrí àbí òun náà tiẹ̀ ṣe pé òun ni wọ́n pè é. Ok, afọ Mu'tazili. So ti yẹn sìn, Mu'tazili òun ni wọ́n pè. But alimuhimu a sọ fúnra wa ń jọ̀wọ́ náà nípa pé àti ròrí tiẹ̀ àti ti àwọn tí à ń sọ yìí náà ń kọ́ o, bákan náà ni wọ́n fẹ́ súnmọ́ra wọn dáadáa, nítorí pé tí ìbá tiẹ̀ sí bẹ́ẹ̀ gan ni a rí i pé wọ́n lè pín ta ajá kó kan lèmọ́mù. Bẹ́ẹ̀ ni báwọn Yorùbá ṣe máa ń sọ náà nìyẹn. Tí ìbá ṣe pé bóyá bá ní kankan ṣe papọ̀ ni, kò kàn lè kí tíra wọn mọ́lẹ̀ kó sì lóun ṣe àlàyé rẹ̀ tó ti yẹn sìn. So but alimuhimu ó mú ọ̀rọ̀ yẹn wá níbẹ̀ nípa pé kí ni o, pé Imam Ali radiyallahu anhu, pé tó bá ti pé ní ayé Uthman ibn Affan radiyallahu anhu, nígbà tí ó ń jẹ́ khalifa, á lórí àwọn iná ní inú mọ́sálásí, á ní àwọn mùsùlùmí sì ń ṣe kí ni, wọ́n kírun tarawih. Ó wá sọ báyìí pé kí ni o, nawwarallahu qabra Umar, kọ́lọ́n bàbá tàmálẹ̀ sínú ẹ̀ sàárè Umar o. Ó ní kama nawwara masajidana, gẹ́gẹ́ bó ṣe tan ìmọ́lẹ̀ sí mọ́sálásí wa. So ìyẹn ni pé súnà rẹ̀ nígbà yẹn, òun ni Ọlọ́run tún ló ń sábàbí tó tún ṣe kíni, tó tún wéèkì àwọn èèyàn. So kí wá ní tá a try láti sọ, súnà Ànábì wa Muhammad ni o sallallahu alayhi wa sallam, tí òun kàn ṣe kíni, tó gbìyànjú láti ṣe kíni o, láti pè àkíyèsí àwọn èèyàn sí ibẹ̀. So inshallah ta'ala a dúró báyìí kí ọ̀rọ̀ yìí má pọ̀ púpọ̀ jù. Tí ó bá padà wá yá, àwa láǹfààní àti wá fọ́ àwọn ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́ dáadáa. So a mú àwọn àlàyé míì náà wá ní tó ní ṣe pẹ̀lú eléyìí. Àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó gba eléyìí náà ní ìjọsìn fún wa. So but n tá a sáfẹ́ derive jáde ń bí báyìí, òun náà ni pé àwọn kan ò kàn lè jáde kan máa sọ fún wa nípa pé kí ni o, nípa pé bóyá báwọn èèyàn ṣe ń kí sọ̀látù tarawih, bóyá bídà ni. So eléyìí tá a kàn lè sọ tí ò da tí a fẹ́ rí ẹ̀rí, òun náà ni pé ìkóra ẹni jọ yìí, ìgbà tó wáyé, ó wáyé nínú oṣù Rọmọdọ́ọ̀nù ni. Tó ti ń sìn, ká tún máa kóra wa jọ ńgbà tí ò sí Rọmọdọ́ọ̀nù mọ́, ká máa tún máa ṣe. So eléyìí ni ó fẹ́ ní ààyè nínú díẹ̀. So àwọn ẹ̀rí tó wá tó ní ká máa kí, tó la lè kí ìrun yìí ní jàmá, ó wá ní orí ọ̀rọ̀ oṣù kíni o, oṣù Ramadan. So abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó gba eléyìí ní ìjọsìn fún wa. So eléyìí tí ó clear sí wa ń bí nísìnyí, òun náà ni pé kíni o, kò sí tó burú nípa kí a kóra wa jọ. Bọ̀ eléyìí tá a tún wá fi pera wa sákìyèsí, òun náà ni tó wà ńlẹ̀ báyìí sìn ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ coronavirus. A rí i pé àwọn ìjọba gan fúnra wọn báyìí nísìnyí, òtí tí wọ́n gbélé ti ń jẹ́ ọ̀rọ̀ kákìrùn yìí, especially gbogbo àwọn ìlú tó jẹ́ gbòòrò pátápátá, àlè sùn wọn tán wà lẹ́yìn ìlú o. So ó lè má ṣe bóyá tán wà lẹ́yìn abúlé ìsìn, ta ni ó wá sọ́dọ̀ wọn nípa pé ẹ ṣe ń kírun ní kinní kan. So irú yẹn a lè má sọ yẹn, but gbogbo àwọn tán wà ń gbòòrò, So wọ́n jẹ́ kó yé wa pé ìrun wa ń sìn kó ní kálukú dáa kíni kódà ilé ìgan wá látọ̀dọ̀ sultan. So tí gbogbo wa dẹ̀ bọ̀rọ̀ ṣe kíni fún èèyàn tó bá jẹ́ pé lóòótọ́ o ń ló fẹ́ ṣe súnà ànábì, èèyàn tó jẹ́ sultan tán fi so lórí gbogbo àwa mùsùlùmí ní Nàìjíríà yìí o, so náà ni a máa gbọ́rọ̀ sí lẹ́nu ní tó bá ní ṣe pẹ̀lú aspect ọ̀rọ̀ ẹ̀sìn wa, àfi tó bá gbé ní tó takò tọ́lọ́run àti tànábì wa sallallahu alayhi wa sallam làtó nígbà ní ọwọ́ rẹ̀. So ti yẹn sìn. So a rí i pé èyí tó jẹ́ mọ́sálásí tó tún ló fẹ́ lóore jù lórílẹ̀ gan, gbogbo ẹ̀ náà gbé tì pa látara àrùn tó ń ṣe kíni tó ń fọ́n káàkiri yìí. So ti yẹn sìn. So a sì sọ náà pé ẹ̀rí wà látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń gan tọ́ka sí kíni sí ìsọ àwọn ọmọ ìyá wa lára nígbà tá a bá ti rí kíni o, tá a bá ti rí àrùn kan tó ń tàn ká báyìí. So bí ó ṣe ní mú àwọn tí ò tí ì ṣe kíni tí ò tí ì mú, tá a sì máa bẹ lọ́hùn fún àwọn tó ti mú náà. So eléyìí òun náà ni ohun tí a fi pera wa sí àkíyèsí. So a dúró sáàárín méjì ni, a ní lọ síwájú, a sì ní máa padà, a sì ní dúró, àyẹn ni pé a ní ṣe àṣejù, a sì ní ṣe àṣetò àárín. Ìyẹn ni pé tá a gbà lérò pẹ̀lú àárín òun náà ni pé ibi tọ́lọ́run gbé wa sí, torí tọ́lọ́run bá gbé wa sáàyè kan, kan máa tún kọjá bẹ̀. Bó ṣe wà ní ẹnu Islam wa yìí, àwọn kan ò tún ní débẹ̀. Tó àwa mùsùlùmí, fún èèyàn tó bá lọ́nà ọba sìn, wàá gbìyànjú láti dúró níbi tí Ọlọ́run bá fẹ́ ká ṣe kíni tó fẹ́ ká dúró sí yẹn, ò ní kọjá bẹ̀, ò sì ní ṣe aláìmọ́ dé ibẹ̀. So àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó fi ìjọsìn rẹ̀ kó fi rọ̀ wá lọ́rùn, kó sì fi súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó fi ṣe wá ní àǹfààní. So inshallah ta'ala a gbìyànjú láti máa ṣe ara wa ní àǹfààní lóòrèkóòrè. So but kí a kàn fi lè ká fi ṣe ìbẹ̀rẹ̀ náà, kí Ọlọ́run bá kó gbà ní sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. So ọ̀rọ̀ kékeré tí a kó jọ yìí àìtí kà kanlẹ̀ torí ó sì wà ń sàlẹ̀ gan tí mo sì padà fẹ́ discuss. So mo kàn rọra kọ ilé ìjọ so that láti lè kọ́kọ́ fi ṣe àlàyé. So tó bá yá, a padà á complete ẹ̀ dé ìsàlẹ̀, tá a padà á máa àwọn ẹ̀rí mi náà gan wá tí ó padà á jẹ́ kó máa yé wa nípa pé kí ni o, ǹjẹ́ kíní yìí ṣe bó ṣe rí náà nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. Àbí Ọlọ́run bá kó ló ń sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Hadha wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.